Ẹ wá, ẹ dìde kí ẹ sì yìn Ọlọ́run. Bàbá láti ìbẹ̀rẹ̀ títí láéláé. Jẹ́ kí a máa yin orúkọ mímọ́ rẹ̀. Jẹ́ kí ó ga jùlọ tí ó bá ti. Ẹ dìde kí ẹ sì yìn Ọlọ́run. Bàbá láti ìbẹ̀rẹ̀ títí di ayé láé. Ìwọ nìkan ni Olúwa, ìwọ dá ọ̀run. Ọ̀run tí ó ga jùlọ pẹ̀lú gbogbo àwọn áńgẹ́lì tí ó wà níbẹ̀. Ẹ dìde kí ẹ sì yìn Ọlọ́run. Bàbá láti ìbẹ̀rẹ̀ títí di ayé láé. Ilẹ̀ àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀. Òkun àti gbogbo ẹja tí ó wà nínú rẹ̀. Ó fún gbogbo nígbèsí ayé. Gbogbo àwọn áńgẹ́lì sì tẹríba fún wọn. Ẹ dìde kí ẹ sì yìn Ọlọ́run. Bàbá láti ìbẹ̀rẹ̀ títí di ayé láé. Ẹ dìde kí ẹ sì yìn Ọlọ́run. Bàbá láti ìbẹ̀rẹ̀ títí di ayé láé.